Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn odi pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ o. Etí tẹ́ fi ń gbọ́wọ́ mà ní di bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́. Gbogbo ọmọ Yorùbá, àṣírí ti tú o. Bẹ́ẹ̀ ni, fún wọn tó o bá mọ̀, àṣírí ti tú. Àṣé àwọn agbésùnmọ̀mí, oríṣiríṣi ibi ni wọ́n fi ṣe ilé, oríṣiríṣi ibi ni wọ́n fi ṣe ilé o. Ẹ jáde kẹ́ wá gbọ́ bó ṣe ń lọ. Ẹ wo olórí ọ̀dọ́ Afẹ́nifẹ́re èyí tí wọ́n jí gbé, tí ó lo ọjọ́ 12 ní àhámọ́ àwọn agbésùnmọ̀mí. Ó ti bọ́ta, ó ti sọ̀rọ̀ o. Ó ti tú àṣírí pẹ̀rẹ̀pẹ̀rẹ̀ nípa gbogbo ibi tí àwọn agbésùnmọ̀mí máa ń lò nílẹ̀ Yorùbá wa, South West, most especially South West. Ó ti jáde, ó ti tú àṣírí gbogbo ibi tí àwọn agbésùnmọ̀mí máa ń lò ní ilẹ̀ Yorùbá. Ah! Ah! Ìjọba wa, ṣe rí gbogbo ibi tó tú láṣìírí, gbogbo bẹ̀ pátápátá ni kẹ́ bá wa ṣiṣẹ́ lé lórí. Bẹ́ẹ̀ ni, gbogbo ẹ̀yin ẹgbẹ́ Àmọ̀tẹ́kùn, Àgbẹ̀kọ̀yà, Ààrẹ Ọ̀nà Kakanfò, ẹ dìde, ẹ dìde, ogun ti yá. Ẹ má jẹ́ ó dìgbà tó bá tó fìwé pè yín, ẹ má jẹ́ ó dìgbà tó bá fìwé pè yín. Ẹ̀yin náà ẹ wò ó. Àwọn agbésùnmọ̀mí ti wá sọ ilẹ̀ Yorùbá, wọ́n ti sọ di warehouse tó ń jí àwọn èèyàn gbé sí. Wọ́n ti sọ di warehouse tó ń jí àwọn èèyàn gbé pamọ́ sí, tó dẹ̀ jẹ́ wípé wọ́n á máa fi wọ́n gbowó, wọ́n fi wọ́n gba ransom. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, àṣírí gbogbo ibi tí wọ́n wà, àṣírí ibẹ̀ ti tú o. Àṣírí gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ láabi wọn, gbogbo ibẹ̀ ní Ọlájùní, ìyẹn olórí àwọn Afẹ́nifẹ́re tí wọ́n jí gbé, gbogbo ibẹ̀ ló kà. Bẹ́ẹ̀ ni Ẹniọlá Joseph Ọlájùní, ìyẹn olórí ọ̀dọ́ fún àwọn Afẹ́nifẹ́re, ó ti tú àṣírí gbogbo at least 55 operational camps, 55 operational camp across South West ní gbogbo ilẹ̀ Yorùbá. Wọ́n ní ibi tí wọ́n fara pamọ́ sí tó wọ bíi 55. Ó lọ fà o. Ṣé ẹ mọ̀ pé nígbà tó ń lọ sí Àbújá lọ jí òun gbé náà, Ọlájùní, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé ìgbà tó máa gbélẹ̀, ó ṣe kò ṣe, ó fi 17 million ó fi gbára. Ṣé wá rí, Ọlájùní ti wá sọ̀rọ̀ o. Ó ní ṣé ẹ rí, òun máa ka gbogbo àwọn ibi kọ̀ọ̀kan tó jẹ́ pé àwọn agbésùnmọ̀mí ń lò fi ṣiṣẹ́ láabi. Ó ní àkọ́kọ́, Oǹdó. Ó ní Oǹdó ló ní ibi tó pọ̀ jù táwọn agbésùnmọ̀mí máa ń lò. Ṣé ẹ gbọ́ bẹ́ẹ̀ yẹn? Ó ní Oǹdó ló ní ibi tó pọ̀ jù táwọn agbésùnmọ̀mí máa ń lò, tó jẹ́ pé lẹ́yìn náà Èkìtì ló tún kàn. Ó ní Èkìtì ló tún kàn o, nítorí ṣẹ́rí Èkìtì náà wọ́n ń lo bẹ̀. Ẹ má gbàgbé pé ìpínlẹ̀ Oǹdó yìí ni wọ́n ti ń ṣiṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Bẹ́ẹ̀ ni, Yorùbá tó ní ó ń jọ gàtẹ́ kò jọ gàtẹ́, ó ti fẹsẹ̀ méjèèjì ti ro. Ìpínlẹ̀ Oǹdó yìí ni wọ́n ti ń ṣiṣẹ́ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Ilẹ̀ Oǹdó yìí ni wọ́n ti ń pa àwọn èèyàn. Àìpẹ́ aláìpẹ́ ló sì pa àwọn 40 ní ìlú Oǹdó. Náà Èkìtì, ìlú mìíràn tó tún kàn, òun náà ní Ọ̀ṣun. Ṣé ẹ mọ̀ pé bàbá wa gómìnà Ọ̀ṣun ó tú àṣírí wọn níbi tó ti gbá wọn mú? Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ wọ́n sì ń lo Ọ̀ṣun o. Ọ̀ṣun yìí, torí ẹ̀ ló ṣe dàbí wípé ṣé láwọn ìlú tá à ń dárúkọ yìí, àwọn agbésùnmọ̀mí wọ́n ti fi bẹ̀ ṣe lé, wọ́n ti fi bẹ̀ ṣe lé. Èyí tó tún wá pọ́nì tó tún panilẹ́rìn jù, òun ní Ogun State. Òun lẹ ṣe ń rí tí gómìnà Dàpọ̀ náà ń pariwo. Ẹ má gbàgbé pé gómìnà Ọ̀yọ́ Ṣèyí Mákindé náà ti pariwo pé agbésùnmọ̀mí ti gbógun wọlé wulẹ̀ Yorùbá o. Bẹ́ẹ̀ ni, ó ní agbésùnmọ̀mí ti kógun wọlé Yorùbá. Ìyẹn ní kọ́kọ́. Ó tún dárúkọ àwọn igbó tí wọ́n ń lò, ó dárúkọ àwọn ibi míì tí wọ́n sì tún lò. Ó ní bí àpẹẹrẹ Ẹdó, Ẹdó wà lára wọn, Ìbílò ó wà lára wọn, àti ilẹ̀ Èkó. Wọ́n ní ilẹ̀ Èkó ni wọ́n ti máa ń dismantle gbogbo àwọn criminal. Ilẹ̀ Èkó tó bá kó wọn wá, tó ń kó wọn bọ̀ láti ibi ìlú tó ti ń kó wọn bọ̀, wọ́n ní ilẹ̀ Èkó ni wọ́n máa dúró sí. Ilẹ̀ Èkó ni wọ́n ti máa fún wọn ní direction ibi tó máa lọ. Tẹ́ ẹ̀ bá dẹ̀ gbàgbé, àìpẹ́ aláìpẹ́ yìí ni wọ́n mú àwọn agbésùmọ̀mí kan tó jẹ́ wípé wọ́n pọ̀ lọ bíbà tó ní Àwọn ò tí ì mọ ibi tí wọ́n fún wọn direction lọ. Now, láti fi lè jẹ́ kí ẹ mọ̀ pé àwọn agbésùnmọ̀mí, gbogbo ibi tí wọ́n ti ń ṣiṣẹ́ káàkiri káàkiri ó pọ̀. Bẹ́ẹ̀ ni ilẹ̀ Èkó ní àìdá ibẹ̀ gangan ló ti ń dismantle gbogbo àwọn ọ̀daràn tí wọ́n bá fẹ́ ṣiṣẹ́. Bẹ́ẹ̀ ni arákùnrin ti jẹ́ kó yé wa o. Oníṣẹ́ rí pàápàá jùlọ ìlú Oǹdó, ìlú Oǹdó àti ìlú Èkó, ó ní ibẹ̀ gan-an ni main problem wà. Oníṣẹ́ rí gbogbo ẹ̀yin ẹlẹ́tọ̀ọ́ ààbò, oníṣọ́ ààbò, ibi tó yẹ kẹ́ ẹ ti ṣiṣẹ́ jù rèé o, ìlú Oǹdó, ìlú Èkó àtàwọn ìlú mìíràn tó kù ní gbogbo South West ilẹ̀ Yorùbá. Ó tún wá dárúkọ position, ó dárúkọ iye ibi tí wọ́n ní káàkiri nínú ìlú yìí. Oníṣẹ́ rí àkọ́kọ́ ni wípé 27 camps ni ó wà ní ìpínlẹ̀ Èkìtì, ní Oǹdó 27 hideout agbésùmọ̀mí 27 ní ìpínlẹ̀ Oǹdó. Bákan náà nípínlẹ̀ Èkìtì wọ́n ní 16, 16 ni wọ́n ní ní ìpínlẹ̀ Èkìtì. Ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní méje. Ìpínlẹ̀ Ọ̀ṣun wọ́n ní méje, wọ́n ní camp méje. Ìpínlẹ̀ Ògùn wọ́n ní camp márùn-ún. Ẹ̀yin ní ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú, ẹ jẹ́ á ronú. Torí àwọn ará bíi ti fi ilẹ̀ wa ṣe lé, wọ́n ti fi ilẹ̀ wa ṣe lé. Arákùnrin yẹn tún wá tẹ̀síwájú. Ó ní ṣé ẹ tún rí àwọn ọ̀nà kọ̀ọ̀kan wà táwọn agbésùmọ̀mí máa ń lò. Bẹ́ẹ̀ ni ó ní àwọn ọ̀nà wà táwọn agbésùmọ̀mí máa ń lò tí ẹ ò dẹ̀ mọ̀. Ó ní àwọn ọ̀nà tí wọ́n máa ń lò, àkọ́kọ́ ọbẹ̀ òun ní Ṣàgámù Express, Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde Road ní Ọ̀sọ̀ọ̀sà Ìjẹ̀bú Òde. Wọ́n ní pàápàá àwọn ibi tí wọ́n máa ń sábà ń lò jù àti ìpínlẹ̀ Oǹdó. Gbogbo ẹ̀yin elétò ààbò, ẹ jẹ́ á múra o. Gbogbo ọmọ Yorùbá, ẹ dira o. Agbésùmọ̀mí ti wọlé wa o. Ẹ̀yin ní ẹ rí, agbésùmọ̀mí ti wọlé wa, torí ẹ̀ la ṣe ń pariwo ẹ jí, ẹ má sùn. Ẹ wo ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, ẹ bá wa bò, ẹ bò, ẹ bò, ẹ bò kó lọ fà. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ pé agbésùmọ̀mí ti wọlé wa, a ò gbọ́dọ̀ sùn tẹ́tẹ́rẹ́ o. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀, ẹ jẹ́ yàwó èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ. La fi ń sọ pé a ó máa bẹ ọ bí ẹni bẹ́ṣu ni o, àtẹ́lẹsẹ̀ yóò sì máa bẹ̀nà wò. Gbogbo ẹni tó bá máa láò ní dé, òun láò ní délé bá. Gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation is the best. No going back. Ó dàbọ̀.